Sino, even Sino Leski, àbí kí lorúkọ ọmọ yẹn? Ó ní kò ní rẹ̀ wá, tó dé ní kò rẹ̀ wá. And you mention democracy. Ẹ̀yin wèrè, ẹ̀yin wèrè, ẹ̀yin slave. Did you hear what she said? Democracy. She's trying to tell us that everybody has rights, freedom of speech, our fundamental human rights. Ṣé ń gbọ́, ẹ̀yin aṣunú? Ṣé ń gbọ́? Ọ̀gá yín ló ń sọ̀rọ̀ yẹn o. Ọ̀gá yín tó pín gbogbo bloggers kan support Wunmi. Because I remember vividly, gbogbo àwọn Facebook fracas bloggers ló wà lábẹ́ Wunmi ńgbà yẹn náà. Ó mention, ó ní all the bloggers, ó ní all the bloggers, àwọn tó dẹ̀ shut up ẹnu wọn, tó jẹ́ pé alábòsí ni wọ́n, tí wọn ò fi owó pè, tó jẹ́ pé wọ́n dá sí wọn wọlé padà nígbà tó kó jìnnìjìnnì bá wọn. I'm not a bloggers, but I'm a mother. Mi dẹ̀ tí ì rí anybody tó lè push me in. Ìyábọ̀ wo ló sọ pé kí ni it's like you are telling our politicians, our government, that kí ni democracy wà fún? Ó sọ lórí kíní ẹ̀. Ó dẹ̀ ní we are not going to stop. So why you people are annoying whenever we are using our voice to call out the government, Lagos State government? Why are you annoying? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ tó stop? Kí ló ṣẹlẹ̀ gangan gangan? Because à ń rí red flag. You are shielding Wunmi. You are nailing Baba Mohbad. Ìwọ ló máa sọ lé, ló máa sọ gbá, ìwọ ló ní odi spokesperson fún Wunmi tó wà nílé nígbà tí Mohbad kú. And you think someone like me will keep quiet? Eh, no. That means that there's something you are covering up. Tí wọ́n wá fẹ́ ṣe pé ìwọ ni kò take control justice for Mohbad. No, the whole world affair ní Mohbad case. It's not for one person. It's for all. The whole world. It's for all. The global. Wọ́n ṣe èèyàn kan. Nígbà tó ń bí any questions, why can't you come out with your black bonnet and address the public? I'm not defending Naira Marley, I'm not defending Sam Larry, but let's say the truth. Mo sọ pé ṣe rí ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó yìí, ẹ ní láti máa play ẹ̀. Àwọn nǹkan kan wà ń bẹ̀ tó yẹ kíyàn mú, torí ẹ̀ lèmi fi ń pa á pé orúkọ ẹ̀ bá wọ́n ló gbé wa débi tá a délé ni. Why can't you call the Nigerian police to seal that house if you know you are looking for justice? Why can't you call Nigerian police to do phone forensic if you know you are looking for justice? And the same young man that spy inside, he has already opened up for you and your man, Polo. Kò tún ṣe Nàìjíríà ló ti sọ̀rọ̀ fún yín o, UK or wherever. Ó dẹ̀ ti ṣe petition láti June 2023 kó tó travel out of the country. Ẹ̀yin nìkan lè gbé jáde. Gbogbo everybody tó bá lọ bá Marlians Record, bí Mohbad ṣe sọ o, interview tó sọ o, ó ní wọn ò gbà wọn nínú àwọn ò fẹ́ wàhálà. Ẹ̀yin tẹ̀dẹ̀ rí pé ẹ ní chest, ẹ ní liver, pé máa protect ẹ. Why can't you protect him? Why can't you tell him to stay in UK? Because this is a life threatening ní petition tó kọ. He can seek for asylum in UK. Yes, it's a life threatening. And if Mohbad have a proof The video, the pictures where they are bullying him, beating him up, then he can show it to the UK authority, UK border, Home Office. Wọ́n grant ẹ̀ ní kí lẹ́ ń pè asylum by the time tó máa ma ṣe ọ̀rọ̀ ẹ̀. Wá tẹ̀yìn ẹ̀yin ṣebí ìyá ló pé rẹ̀, bàbá dẹ̀ ní polo. Ah, ah. Àwọn advice tó yẹ kẹ́ fún nìyẹn. Ọmọ ò lè sọrú ẹ̀ fún mi ní kó ní wọ́n fẹ́ òun sá fún life òun, wọ́n fẹ́ pa òun ní Nàìjíríà, kí wọ́n á ní kọ́mọ yẹn lọ sílùú yẹn. Ó dà pé ẹ̀ mọ gravity nǹkan tó ọmọ yẹn sọ sínú petition yẹn ni. Ẹ̀yin lè gbé travel last. The gravity tó wà ní petition yẹn, ó ná fẹ́ pa òun, wọ́n bully òun, wọ́n nà òun kiri. Ọmọ yẹn lè ní kó travel padà sílùú yẹn. 2 weeks after, ó mà kú ni. So why are you shouting Naira Marley? Ibo the transaction, ibi payment transaction between your man and Mohbad? Where is it? Kí ló ń cover up, Ìyábọ̀ Òjó? Ń cover nǹkan kan up ní now, come on. We are not stupid. We are not stupid. Èmi ti sọ tẹ́lẹ̀, Mummy Ọlábísí, mo máa ń pariwo pé ṣẹ́rí kíní Ìyábọ̀ Òjó yìí, ẹ máa play ẹ̀ dáadáa. Ìwọ ló pariwo àwọn méjì yẹn. Ìwọ ló pariwo àwọn méjì. Yes, ìwọ gangan gangan ló jẹ́ kí gbogbo the whole world mọ̀ pa petition. Ìwọ gangan ni. So please, it's time to be asking you this some question, because ìwọ ló pe abiyamọ jáde, adẹ̀jáde tán tá à ní padà sẹ́yìn. Àwọn oṣàbíamọ tó jẹ́ pé wọ́n dé ọ̀nà wọn padà. Abiyamọ fọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ làwa. Àwọn oṣàbíamọ tó jẹ́ pé nǹkan tó máa jẹ ni kò jẹ́ kán gbọ́n. Àwa tún fi owó tiwa ṣe, a tún fi ara wa ṣe, everything, our energy, everything la fi ń ṣe. So táwa ni àwọn èèyàn kan tó máa ní kémi 8070 má sọ̀rọ̀ ọ̀hún tí ibi fàdà yín dà, ẹ̀yin slave yìí, ẹ̀yin èèyàn burúkú yìí, ètí ń dùn yín ní gbogbo nǹkan tí Ìyábọ̀ sọ yìí. Ẹ ṣe kọ́lẹ̀ pé kí ló dé tó fi sọ báyìí, ẹ lè bí ẹ sọ ọmọlọ́mọ ló ṣe rán níṣẹ́ iṣẹ́ burúkú, àbí ṣebí ọkọ ọmọ Ìyábọ̀ nìyẹn is a musician. Ṣó tọrọ orú ẹ̀ fún ọkọ son in law ẹ̀? Ìbéèrè ni kò fàjà. Ṣó tọrọ orú ẹ̀ fún son in law ẹ̀? Nǹkan tíyàn bá máa ṣe, kó má forí àwọn ọmọ ẹ̀ gbà. Ọmọ ọlọ́mọ náà ni àwọn eléyìí náà, ọmọ ọlọ́mọ náà ni. Kí Ìyábọ̀ fún wa ní proof. Mohbad kú sí tinú ilé ni. Ìyábọ̀, inú ilé ni Mohbad kú sí. Ìwọ ṣe béèrè lọ́wọ́ Wùnmí, your goddaughter, as you said that ta ni Naira Marley rán wá sínú ilé tó ṣílẹ̀kùn fún? Ṣó dẹ̀ mọ̀ pé state nílé Mohbad, before you enter the main gate, you must have a code. Ta ni Naira Marley rán wá sọ fún Wùnmí pé kó ṣílẹ̀kùn fún o, kó ẹni yẹn ń bọ̀ wá pa Mohbad o? Owó ṣe béèrè question yìí. Àbí ta ni Sam Larry rán wá sínú ilé Mohbad tí Wùnmí ṣílẹ̀kùn fún? Àbí kú wo ló fẹ́ pa Liam tí Mohbad gbà kú? Ìbéèrè ni kò fàjà o. Ẹ fẹ́ la. Amori, please, thank you. Let me mute. Thank you, everyone.
God bless you, Mommy Yeti. Always on point.
Kí lẹ náà sọ? Èmi ò gbọ́ nǹkan kan. Kí náà sọ? Ẹ bá pílẹ̀ ẹ o.
Protecting the helpless as how?
Ẹ jẹ́ ká tuntun.
Protect ṣókù tó wà ní mọ́ṣúárì àbí ta ni?
As how? Ẹ ṣàlàyé fún wa.
Àbí ṣé helpless ní Wùnmí?
Wá explain.
So helpless.
Ẹ jẹ́ kó wá sókè kó wá explain.
Tí wọ́n ní kó lọ ṣe DNA tí wọ́n rí DNA ṣe, àtọ̀tún àtòsí, helpless ni wọ́n.
Ó máa wílò mi kò mọ káwọn èèyàn má máa lo common sense. Ẹ má kó má sọ̀rọ̀ tí ò ṣe Abẹ́ jẹ́ dákẹ́jà rẹ̀.
I don't understand I don't just understand.
Àní kò lè wá sókè, ẹ jókòó sí.
Ẹ gbé wá sókè nù, àǹtí Àmọ̀rí, ẹ jẹ́ àgbẹ̀ wá
Ṣẹ́dẹ̀ làbíamọ.
Àní kò lè wá, ó máa send request.
Kí ló ń sọ?
Àbí wàá ti send request.
Ẹ má ẹ jẹ́ kí ẹ má kò nídìí àti dá lóhùn. Bó bá fẹ́ wá, á send request.
Tu veux envoyer de l'argent à ta famille TapTapSend est là pour vous aider.
Tó bá fẹ́ wá, ó máa send request.
Des frais parmi les plus bas du marché.
Oya.
Benefit of doubt.
Oya.
We gave you a benefit of doubt. We believe that, oh, he had this bad boy lifestyle, but I mean, he's reformed, he's changed, he's brought the music, he's brought the vibe, and a lot of young people, even I have sent boys to him. You disappointed us. Wallahi. And that's why I'm not saying you killed him. But you had a hand in everything that caused that boy pain, agony, trauma. You had a hand in it. And if you say you don't, you gotta come out and defend that. You cannot keep killing our boys and killing their dreams.
Mo rò pé Daddy ló ní kẹ́ pé ẹ̀sìn wọ́n máa ti lọ.
Or it will die. And the government, you need to come out and straighten these laws. When I say reform the police, reform the police, they say I'm shouting too much. You guys need to work on your police force, please. Our president, Asiwaju Bola Ahmed Tinubu, said we should let the poor breathe. But let the young ones breathe. The poor cannot have a case and go to the station and they will be heard. Because they will ask them to pay. They will victimize them. They will bully them. Corruption, corruption here and there. No justice for nobody. Look at them saying, oh, he wrote a petition, he did not come. This one came and so he did not do the case. How? Under which law? Ọmọlọmọ sáwá báyìí, ó rántí lẹ́tà láti lọ́ọ̀yà sọ pé à wọ́n fẹ́ pa àwọn ẹni kó tún wá jókòó sí ẹni tó fẹ́ pa òun níbi tó ti ṣerú ẹ̀. Kó wá jókòó tẹni tó fẹ́ pa òun kó máa jọ máa dájọ́. Kó wá mú ọ̀rọ̀ ẹ̀ kó róògùn ọmọlọ́mọ ọmọ kó kúkú wá pa pátápátá tuntun yányán.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ ń bẹ̀ yẹn jọ.
We need to do right.
Ṣé mo pé ṣé ń gbọ́ mà?
Government has to prepare the world because we ourselves, we need to start from us because we are the government. The government was not made by iron or steel. It was made by human beings like you and myself. And we need to stop being in fear. Why are you people always afraid?
Girl, you baba la 419.
Afraid for what? For who? Nobody is more Nigerian than any Nigerian. You must know your rights and you must know the law. And you must come out and speak.
Ẹ jọ, ẹ jọ, mo fẹ́ sáré sọ nǹkan
Bless us with the internet.
Ẹ ṣe ti gbọ́, ó ní you must know your right and you must know the law.
That's why God blessed us with the internet.
Ṣé ń gbọ́?
Or intimidated or and put it out there, send it to all these bloggers, let them put it out there. Go make a noise about it so that your voice can be heard. By the time one person shouts, second person shouts, third, they will sit down and say, you know what, let's put this thing in proper structure. Let's restructure this thing so that when people have a new problem, they can walk up to the police station and they can lay their complaint and get justice.
Same message Gistlover is writing on his post. Come on.
Yes. And nobody should come and tell me that wetin concern her. This matter, it concern me, concern my head, my leg, my shoulder, knees and toes. Because my generation yet unborn. Hmm? They must not miss this. There must be a change. My generation and that change
Ẹ wò ó, ṣé rí ibi tí woman ẹ má bínú o, ṣé kí n go on tí anybody àdúgbò ọmọ Alábísí fẹ́ sọ̀rọ̀ ọ̀dọ́rọ̀ ẹ̀gbọ́n ọmọ Alábísí fẹ́ sọ̀rọ̀ lẹ́kọ̀ọ́.
Go ahead, please.
Okay ma, okay ma.
Yeah.
Ṣé rí lady yìí, I see her as a drama queen. Ṣé rí ìgbà tí kíní yìí jáde, I think I just saw her screaming torí mi ò mọ ẹni ìjẹ̀mọ̀, mi ò mọ̀ ọ́n gbà yẹn. Mo kò rí tó kígbe tó wọ kíní. Ṣé ìgbà tó débi tó ti kígbe tó rẹ̀ ojú ẹ̀ ràn tó ṣe, èmi rò mo kàn kúrò bẹ́ẹ̀ ni pé, what is this lady? Why is she screaming? What's going on? Until tó wá bẹ̀rẹ̀ sí ń play kíní yìí ní platform, mo wá rí. Now the question is, ó ní we know the law, you follow the law. Right. Number one, you have broken the law by accusing somebody falsely. You have. That is number one. So you did not follow the law there. Number two, these persons that you were accusing of, you knew quite all right. Òun náà sọ àbí pé òun mọ̀ pé wọn ò sí around. Now, you said you know they were not around. That's fine. Now you said something. You said, mi ò sọ pé ẹ̀yin lẹ pa o. So now the case on ground was of homicide. That is what we're discussing. So why are you bringing them in and discussing that and accusing them when you know they were not there, when you knew quite right that they didn't do it? So what is your point by coming out? Ó wá ń kígbe, ó wá sọ pé wọ́n ṣe lè. We were not talking about bully this time. We were actually talking about homicide, about murder, but he was spying in his home. And at this stage, ó ti mọ̀ pé these people that you're accusing wasn't there. So why didn't you come out and say, the people in the house, like you said, your NGO, your this, your that, you want to fight your mother, your that. Then what you should have done was come out and say, now I want the people, now, mommy, come out. Baby Sajura, all the people in the house on the Monday come out. But you didn't do that. You did not do that. All you were doing is accusing, and all this while, I don't know if you people notice, èmi ò gbọ́ Sam Larry o. Mi gbọ́. It's Naira Marley, Naira Marley, Naira Marley. So the question is because number one, the police have failed because they should have asked you. That means you are a witness. Ó yẹ kí wọ́n bí ẹ ní èrè. Pé so why were you accusing these people tí wọ́n sí bí? And you're leaving out the people that was in the house. Can you please come and tell you probably knew more than we do. So ó ti contradict ara ẹ̀ níbẹ̀ yẹn. And all the day home. Then you sat down there, you're saying cancel, cancel, cancel. Cancel for what reason? What is their offense at that stage? What was their offense? So for you, you think their offense was bullying? Fine, but that wasn't the case at hand at that period. So that's why I'm saying with this lady, I don't know, bí wọ́n máa jókòó, kó rewind gbogbo kìíní yìí, kó wá bí ara ẹ̀ léèrè pé what I did at the stage of 2023, what I did and all this thing I'm saying, was it right? Was it right? Have I, you know, have I just actually put myself into, I've dug my own grave and I've put myself into it? Because that is what I'm saying. I'm saying guilt. I'm saying protecting myself. I'm saying I don't want anybody to find out what is actually going on. I'm saying let me come out and scream these people just to divert people's attention from what actually happened on Monday. I'm saying let me divert people's attention to let them feel that there's 15 people in the house. I'm saying let us try and divert attention from the main suspect, the people in the house that we knew. I feel there is somebody bigger that was in that house on that Monday. That is all what this cry was all about. Nǹkan tó ń ṣe nìyẹn.
She's running away from accountability.
You're right, exactly. You are.
Owó tó gbà Gbogbo owó tó gbà nígbà yẹn sí NGO.
Thank you, my sister. What did you do with it?
Kí ló fi ṣe? Where's the money? Ṣé bọ́ sọ pé wọ́n fẹ́ fi sin Mohbad? Mohbad ò ṣàtẹ̀tì sí. Where's the money?
Exactly. Ẹ jẹ́ ká tiẹ̀ fi owó lẹ̀.
Lówó bọ́lẹ̀ kówó sí.
Ẹ jẹ́ ká tiẹ̀ fi owó lẹ̀.
Sherry, sis, Sherry, I think she never had that belief that people can pressurize him to this stage.
Sister, jẹ́ ká fowó lẹ̀. Thank you.
Believe pé àwọn èèyàn máa dìde to this extent. Ó ṣe wá pẹ̀lú ògbójú yẹn.
To this extent, ó ti believe pé Ẹ ti gbà.
People will be scared, they will run away.
They will say, oh yeah.
Ó ti kú lọ́wọ́ nísìn, gbogbo nǹkan tó bá ń ṣe nísìn ògbójú ni. Even though from that voice you will see.
Ògbójú.
Oh, that is exactly, Mommy Olabisi. You can just tell from that voice that this is a voice of nervousness. This is a voice of somebody who is trying to, oh my God, let me quickly protect something. Let me quickly shield something.
He's Protecting something and it's very glaring.
It's so glaring.
So glaring.
And Sherry, nobody's exonerating Sam Larry or Naira Marley, but I am not going to put that in that box of, oh, they were there and they were checking. But yeah, maybe when it comes to bullying, yes. But when it gets to court, they can argue it whatever way they want to argue it. Maybe to, I don't know, sometimes you can argue case, beyond reasonable that to say this person was involved. They might be involved in a different way, they might not be involved, but I'm not going there. I'm not even going there because they were not around. Yes, when it comes to bullying, Alice Sonye, but you are the one that is screaming, like what Mommy Yeti said. You were screaming, and we've been saying this thing. You're screaming, you're screaming. Now you're screaming. You took him to UK, like we all knew, and we've been saying this and we've been crying this thing. Somebody told you, your partner came out and said, oh, he told me all these things. I didn't, he was even scared because when he was walking in London, he was looking by, over his shoulder. And I told him that, oh, London is not Nigeria. So that aspect must have given you a clear picture to say this guy is very, very nervous. If what he said is true, that this guy is very, very nervous, I feel this guy needs help. But okay, you brought him back, fine, fair enough. You brought him back. Now, did you say, what is it I can do for you to protect you from whatever you said is happening? Let me protect you from it. You did not do that. A week after, is it was it a week or 2 weeks after, this boy died, and you came out to start giving a story.
What if tó bá jẹ́ UK tó lọ yẹn gan nǹkan kan ti ṣe pẹ́pẹ́ nǹkan yẹn ló wá padà pàǹgbà tó dé nǹkan? What if? What if?
Exactly.
Video clip concert tó ṣe ní UK àárí dọ́là. Where is the video clip?
Where is it?
Kò sí kankan lórí social media.
Exactly.
See, she has a lot of questions to answer.
Social media. Where is
Even though the mobile that you are now campaign for that you love
ọkọ ọmọ ẹ lọ sí UK.
Auntie Ajuni, Auntie Ajuni, Sister Ajuni, Sister Ajuni, please wait. Let Mommy Olabisi, let Mommy, she's talking because don't let us talk over each other.
I said The Iyabo came out now and start preaching, start fighting, and do everything. You claim you love him, you have been trying for him, you want to fight. But the question is now, the person you are trying to fight for now, that you are trying to fight for now, and you still keep the wife that he was there when this man died, you keep it under your custody. How do you want to describe that to us, please? How? Because we still don't get it. Is that love? Come on, that's not love. Because if you really love Mohbad, you are the one who's supposed to even bring Wunmi out. Say, no, I cannot support. How did you want me to describe myself to people that I kept you under my umbrella?
Thank
Ohun tó yẹ kó ti wà neutral.
No, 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 no.
Ó jẹ́ kó wà neutral ni.
I'm sorry, no. The case, Cherry case yìí kò ṣe case tó yẹ ká máa pariwo káàkiri. It's just plain case.
At all.
Kò láriwo at all. Kò honestly.
Exactly what I said this afternoon pé kò láriwo lọ.
Kò ní ariwo at all.
Tó bá jẹ́ kó ti ṣe the normal thing tó yẹ kó ṣe, kò láriwo lọ.
Ẹ tí wàá mọ nǹkan tó ṣe tó tẹ̀ tó yà mí lẹ́nu nínú ọ̀rọ̀ ẹ̀ ni pé ó sọ nínú notes, nínú ariwo tó ń ké pé, "Oh, I'm the family, I'm ìyá ẹ̀ ẹ ṣe. Is it because the father is poor? Oh, I'm gonna do this." Okay, now you're saying all these things, but when you wanted to go and buy the OC, to go and buy the OC, when you're going through all these things, you never went to the father. You never went to the father to respect him, to get permission to say, "Daddy, I want to stand by you. Daddy, I want to help you out. Let us work together. I want to work with you." You didn't do that. You didn't do that. All you did
On that day we saw it on the TV when they about this pussy. Níbi tí àwa Yorùbá tí ta ti ń sunkún pé ògo Yorùbá kan ló tún lọ yìí.
Mi ò rí irú ẹ̀ rí láyé mi.
Ẹ wá ń rẹ́rìn-ín. They are even laughing. Wọ́n wá ń rẹ́rìn-ín bí tó ti ń ra Wọ́n wá ń ṣe gbogbo ẹ̀.
There was a time she claimed she didn't know Mohbad o.
Àwọn fẹ́ fún ní fine gbọ́n àwọn máa ṣe kíní ká.
There was a time she said she didn't know Mohbad until táwọn èèyàn wá ń sọ yìí pé, ah ah, àwọn ti jọ rí yín pọ̀ nínú skit kan rí náà, kó tó ṣẹlẹ̀ tó wá sọ pé okay, òun ti rántí.
Oh, Ah, Sister Jenny, you're very very smart. Skit yẹn mo rí, mo wá wò pé báwo ló ṣe wá sọ pé Yes, ó ṣe wá ń purọ́.
Ọkàn lọ wájú lọ sẹ́yìn, ọ̀rẹ́ ò ta ọ̀rẹ́ ò papọ̀. Ọkàn
Ó wá sọ pé o ò mọ̀ rí. Meanwhile, I even saw the skit and you came out and said, "I don't really know him that much." You don't really know him that much. He was in a skit with you. You don't really know him that much. Your partner. Okay, what was the connection? Why did your partner took him to UK? Ṣé kò yẹ yín nǹkan tí mo sọ?
Tábà tiẹ̀ rẹ́ni bẹ́ẹ̀ ni, tábà rẹ́ni tó lè bá wa
Mummy Àbíkẹ́ náà fẹ́ ní small Àbíkẹ́ plus.
Àmọ̀ríjọ, tábà ráwọn tó lè bá wa cut àwọn, ó láwọn point kan nínú nǹkan tó play yìí, àwọn tó bá lè bá wa cut ẹ̀, àwọn point kan wà, because kò ń ṣe gbogbo èèyàn ló máa ní time. Like for me, I'm just listening to this video for the first time. Àwọn point kan wà ń bẹ̀, Mohbad ò jẹ́ kó ń rest. Àwọn point díẹ̀díẹ̀ wà ń bẹ̀ táwọn èèyàn lè máa gbọ́ so that they can be able to understand what is going on. Thank you.
Okay, don't worry, it will be on my page, don't worry. Oh yeah, Abike plus. Oh yeah.
Ẹ kú ètò, yeah, ẹ kú ètò. Ẹ jọ̀ọ́, mo kàn fẹ́ sáré due to nǹkan tí àwọn èèyàn ti ń sọ ipe case of that Sam Larry gangan lèmi fẹ́ sọ. Everybody is saying wọn wá exonerate Sam Larry when it comes to bully. Yes, everybody máa sọ pé bully, but me, èmi kàn jókòó, mo rò gbogbo àwọn videos tó ń gbé jáde pé Sam Larry bullying Mohbad, ṣé àárí anybody tó ní fídíò yẹn níbi tí Sam Larry feature gangan, not where Mohbad kàn sọ̀rọ̀ pé ẹ̀wọ̀n kan tí Sam Larry ṣe fún mi? It is very easy, mo lè fẹ́ bá tèèyàn jẹ́ kí n wà nínú ilé kí n ṣe báyìí, ee, ẹ̀wọ̀n nǹkan tí lágbájá ṣe fún mi, but we are not seeing the lágbájá in almost all the videos. The only video tá a ti rí níbi tó ti dìde, and we never saw pé ó nà. Ṣé you understand? The other videos we are seeing, ọkọ̀ màmá sọ̀rọ̀, ṣé ààrẹ ni tó rí ibi tó ti ń nà gangan kó tó dé stage ibi tó ti wá ń sọ̀rọ̀ pé ẹ̀wọ̀n nǹkan tí Sam Larry ṣe fún un?
Ṣèbí yẹn ni
Gbogbo torí gbogbo ìgbà tó ń pariwo yẹn, kò sí ẹni tó take it serious.
Yeah, kò sẹ́ni tó take it
Nǹkan tó wọ́n sọ ni pé ó rán mad. Ìgbà tó fẹ́ nǹkan tí gbogbo wọn sọ ni pé ó rán ẹ̀ gẹ̀ẹ́tì. Gbogbo fídíò tó yẹ kán take gbà yẹn, nǹkan tí gbogbo wọn sọ ni pé ó rán mad, kò mọ nǹkan tó ń ṣe, ó rán mad.
Fídíò yẹn làwọn sọ.
Picture tí wọ́n fún everybody nìyẹn.
That is what I'm saying. Ẹ má get
Ẹ ṣe wọn bá fídíò tá à ń rí lórí social media yẹn náà là ń rí.
No, Amọ̀rí, Amọ̀rí, iná nǹkan tó ń mì nìkan nìyẹn. Ṣèbí ó ti kú kó tó máa sọ pé ó ní mental health fáwa. But before that, and Mama Mohbad said, "Ọmọ mi ò ya wèrè o." Uh-uh.
Nǹkan tèmi ń sọ ni pé gbogbo àwọn videos tá a rí, a kàn máa rí sí Mohbad ó ní bruise lójú, á sọ pé ẹ wo bọ́n ẹ ṣojú mi ẹ Sam Larry. Gbogbo ìgbà tí Sam Larry nà gangan, a rí.
Madam Abike, ṣé ẹ mọ tí gbogbo fídíò táwọn àrí ṣọ́ṣọ́ tẹ mọ ṣe pé mọ bí tó ti ń jáde, ibi kan náà ló ti ń jáde.
Àǹtí Àmọ̀rí, ẹjọ́ ẹ hold on.
Tó ẹnì kan yẹn jẹ náà dẹ̀ lẹni tó lè gbé fún fídíò yẹn fún wa, kò dẹ̀ gbé fún wa.
Àǹtí Àbíkẹ́, ṣe rí àwọn videos yẹn, ẹ possibility wà kó yẹ pé lóòótọ́ Sam Larry àti Mohbad ní issue, but kó jẹ́ pé another set of people làwọn tó lọ tó ń nà yẹn, but just because òun àti Sam Larry ní issue yẹn, èmi ò mọ Sam Larry rí, mi ò dẹ̀ fẹ́ mọ̀ rí. Èmi kàn ń sọ possibility tó wà nídìí kínní ni pé kọ́ máa lo opportunity yẹn láti máa lo nà bọ̀bọ̀ yẹn ní àwò káàkiri, kọ́ lè fi máa rope kí ló kọ ìtàn ìsọ.
Saying.
Àǹtí Àbíkẹ́, ẹ ṣe gbogbo fídíò ṣọ́ṣọ́ tá à ń rí yẹn, ibi kan tó ti ń jáde,
Ẹ ká rí fídíò ẹ̀ gangan
Try láti
ẹnì kan ẹnì kan ló máa gbé jáde.
nígbà tí Sam Larry
3 minute video, 1 minute video, nǹkan ló gbé jáde. So ó dẹ̀ sọ fún wa pé fídíò pọ̀, ààrẹ sì rí.
Ṣe understand? Ó yẹ ká ti rí èèyàn kan tó recover.
Ẹni tó ṣọ́ṣọ́ fídíò náà la máa lọ bèèrè lọ́wọ́ dẹ̀ lóhùn ò tí fẹ́ gbé bọ́ta.
Ó jẹ́ àwọn boys tó nà but tari Sam Larry níbẹ̀, because ó easy fún anybody.
Ṣé mọ̀ pé ìyá aláṣọ
Mo lè sọ pé ẹ̀wọ̀n kan támọ̀rí ṣe fún mi, Kí n yára mi lójú.
nínú fídíò.
Sọ pé ẹ̀wọ̀n kan tá ẹ mọ̀ pé kò sẹ́ni tó rà mọ́ rí bẹ́ẹ̀, but I said it.
Ẹ jọ̀ọ́, má bínú. Ẹ jọ̀ọ́ ẹ má bínú. Ṣé mọ̀ pé ìyá aláṣọ sọ statement yìí nínú live video tó ń ṣe ní ìjẹta yìí pé ó possible kó má jẹ́ pé àwọn tó ń darúkọ yìí lọ́nà ọ̀nà bọ̀bọ̀ yìí, kó yẹ pé wọ́n kàn fi ń rope wọn ni. Ó possible kó yẹ pé another àwọn èèyàn míì ló ń set àwọn people yẹn up, tó máa rán àwọn èèyàn lọ, tó máa lọ máa nà, pé ó fẹ́ jọmọ́ nǹkan tó ṣẹlẹ̀ sí àwọn ní Ìdúmọ̀tà. Ẹni tó bá ní ọpọlọ.
Ẹhẹ́, point tí mò ń lọ nìyẹn. Then nǹkan tí mo tún fẹ́ employ àwọn èèyàn, ẹjọ́ tó bá ti ṣẹ́rí, most especially àwọn tó lórúkọ ṣẹ́rí, tó bá ti fún yín ní allegation, Ẹ lè máa protect orúkọ, but ẹ try láti sọ̀rọ̀ because èmi kàn fẹ́ mọ question kan pé nígbà wo ni Mohbad kú? Ẹ jẹ́ ká mọ̀, ká ní àlè rẹ̀ tó lè fún time and date, time tó
Bàbá Mohbad ti jáde, ṣé kí n tún play fún yín ni?
Àbó pẹ́.
Ìgbà tí Mohbad kú, ṣé kí n tún play fún yín ni?
Àbó ti pẹ́.
Bàbá Mohbad sọ pé ọjọ́ Tuesday lọmọ òun kú.
Ṣé time tó tẹ̀ sí bully ṣó wà closer sígbà tó kú àbí ó ti pẹ́?
Bàbá Mohbad sọ pé on the 12 lọmọ òun kú. Bàbá ọmọ sọ pé ọjọ́ Tuesday lọmọ òun kú, àbíjọ Monday? Ọjọ́ Monday ló kú.
No, Monday, Monday.
Monday. Bàbá ọmọ ti jáde, so any other thing náà nígbọ́ mo lè tún play fún ìjọba fẹ́ kí n play.
Òun náà mo sọ pé ṣé week yẹn lọ bully àbí a week, a month before or 2 months before or 3 months before nothing bully ẹ̀ constantly kó tó wá kú or
Ìgbà tí Kẹ́mi Olúnlọ́yọ̀ jáde, ṣe ẹ mọ date ìjọ tí Kẹ́mi Olúnlọ́yọ̀ jáde tó ní wọ́n bully Mohbad?
Mi ò mọ date yẹn.
So tẹ́ bá lọ sórí kíní Kẹ́mi Olúnlọ́yọ̀, ẹ máa rí answer to that sima, torí Kẹ́mi Olúnlọ́yọ̀ jáde níyẹ̀ yẹn pé wọ́n ń bully Mohbad. Kẹ́mi Olúnlọ́yọ̀ nìkan ló lo voice ẹ̀ ń gbà yẹn, kò sẹ́ni tó lo voice ẹ̀. Ẹ dẹ̀ mọ̀ pé wọ́n ká Kẹ́mi kú, wọn ní bóyá ó ní another thing ó ti yé yín.
And Mommy Abike, you know the reason why Tasha sọ pé ah, exonerate.